Aráyé o, ẹ má pa kádàrá mi dà. Aráyé o, ẹ má pa kádàrá. Aráyé o, ẹ má pa kádàrá mi dà. Aráyé o, ẹ má pa kádàrá mi dà. Aráyé o, ẹ má pa kádàrá mi dà.
Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Má ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin. Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe.
Má mà ṣe rí talent ẹ mọ́lẹ̀, arákùnrin.
Bẹ́ẹ̀ni o.
Má rí talent ẹ mọ́lẹ̀, arábìnrin, torí Olúwa ó béèrè lọ́wọ́ ẹ ohunkóhun tó bá fi ṣe. Kí ni wọ́n fi talent tiẹ̀ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ní talent tó dáa tó yẹ pé ilẹ̀ náà fi ń gbá, wọ́n fi ń túnlẹ̀ ṣe, wọ́n fi ń lọ kọ́kọ́. Má rí talent ẹ mọ́lẹ̀ o. Bíbélì ní pé ẹ̀bùn èèyàn á máa mú èèyàn lọ síwájú ọba. The gift of a man maketh way for him. Bíbélì ló kọ́, wọ́n ti kọ́kẹ́ tó bí èmi. Orí ètò wa, My Gift My Talent, ẹ̀bùn mi, òun la tún wà yìí o. A tún ti gbé ògbóǹtarìgì olórin kan wá o. Báyẹn ń kọrin náà, ń ta dùrù náà, ń tẹ dùrù náà, ń ta gbogbo ẹ̀. Dinobu, Dinobu bàbá nìyẹn. Wọ́n ti dé lónìí fún 30 ìṣẹ́jú yìí. Ẹ wò ó, mo lè máa gbádùn ara wa kọjá bìkíáfù.
Bẹ́ẹ̀ni o.
Dinobu, bóò ni?
Bàbá. Èní àdá.
Ẹ kárígò.
Ẹ ṣeun. You are, you are, you are. You are, you are, you are. You are, you are the Lord. Ọba òrí mi ṣe hìn. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú tó ń ṣe bó ṣe wù alágbára ni. You are, you are, you are. You are, you are, you are. You are, you are the Lord. Àti Túndé bá ṣe ń dè. Ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. You are, you are, you are. You are, you are, you are. You are, you are the Lord. Èmi ò rírú Ọlọ́run yìí rí. Ọba ṣe kan máa kù. Alágbára gíga gíga gíga. Àràmàǹdà ohun Olúwa ṣe ìyanu ni.
Ìyanu ni. Àràmàǹdà ohun Olúwa ṣe ìyanu ni ó ṣeun o. Èmi ó máa dúpẹ́ lọ́jọ́ gbogbo, ní ìgbà gbogbo, ní ìgbàkúgbà, toró ṣe mí lóore. Àwa yóò máa júbà rẹ ò bàbá. Ọba tó sọ lórí burúkú dolóríire, àwa yóò máa júbà rẹ ò ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ, Ọlọ́run mẹ́ta lọ́kan. Orí ìyìn ló yẹ ọ́ o. Àwa yóò máa júbà rẹ o bàbá. Mo l'Amẹ́ríkà ni mo wà yìí, tẹ́mi ti yan Olúwa lógo ní ilé-iṣẹ́ Dayọ̀ Agboola rédíò tẹlifíṣọ̀n. Ibẹ̀ láti ń gbóhùn sáfẹ́fẹ́. Bóyá mo lọ rẹ́kan tí kì í tán ní Jésù wà lórúkọ rẹ̀. Mo lọ rẹ́kan tí kì í tán ní Jésù wà lórúkọ rẹ̀. Ọ̀rẹ́ ayé ń kọ́ wá sílẹ̀, bómi dùn ọ̀la lè kóró. Ṣùgbọ́n ọ̀rẹ́ yìí kì í tán ni a ó fẹ́ wá. Ẹni tó dúró ẹ kú ìdúró, ẹni tó jókòó ẹ kú ìkàlẹ̀. Èmi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè o, àtọ́bàjáyé, àtọ́bàjáyé, àtọ́bàjáyé. Mo lọ rẹ́kọ̀ọ́ tí kì í tán ní Jésù máa lórúkọ rẹ̀. Mo lọ rẹ́kọ̀ọ́ tí kì í tán ní Jésù máa lórúkọ rẹ̀. Ọ̀rẹ́ ayé kọ́ wá sílẹ̀, onídùú ọ̀la lè kóró, ṣùgbọ́n ọ̀rẹ́ yìí kì í tán ní a ó fẹ́ wá. Amẹ́ríkà ni mo wà yìí tí mo gbé yan lọ́hùn lógo ní iléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV. Ìbà o lórí ayé, ìbà o. Ìbà o aṣẹ̀dá ayé, ìbà o. Ìbà fọ́ba tó láyé tó ń ṣaláàbò lórí ayé, wọn ò ní sìnkú ẹ lójijì ó dògbò. Ẹ máa bá mi tọ́jú gbogbo àwọn olólùfẹ́ ètò yìí tó ń bẹ ní London, tó ń bẹ l'Amẹ́ríkà, tó ń bẹ ní Japan, tó ń bẹ ní Jamaica, gbogbo yín ni mo kí. Ayọ̀ làwa ń fẹ́ ò bàbá, Elédùmarè má yọ̀ wá kú o. Ayọ̀ làwa ń fẹ́ ò Elédùmarè máyọ̀ wá. Onídòwú ti dé, àforíkọ́mọ ní Bíbélì. Bó o tilẹ̀ mọ mí, ò gbóhùn ẹnu mi ni. Fún mi láyọ̀, fún mi láyọ̀, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Yóò máa dùn fún ọ ní kò ní kan, kò ní kan. Èmi yóò gbójú mi sórí òkè wọn ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá. Èmi yóò gbójú mi sórí òkè wọn ní níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ ọba òkè wá. Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ ọba òkè wá. Èmi yóò gbójú mi sórí òkè wọn ní níbo ni ìrànlọ́wọ́ àti wá. Èmi yóò yìn ọ́, mo yìn ọ́ o. Mo yìn ọ́ o, èmi yóò yìn ọ́ o, mo yìn ọ́ o. Bẹ́ẹ̀mi bá ti yan Ọlọ́run, inú mi á dùn, ara mi á yá gágá. Ara mi á yá gágá. Ẹ bá mi yìn Jésù, ẹ bá mi gb'Olúwa ga. Ẹ bá mi yìn Jésù, ẹ bá mi gb'Olúwa ga. Ìyanu lóhun t'Olúwa ṣe láyé mi ò mo dúpẹ́. Jésù gbà mí là mo yege. Ẹ má bá mi gb'Olúwa ga. Ìbà ọba tó láyé. Ẹ fi ọpẹ́ fún Olúwa toró ṣeun, àánú rẹ̀ dúró láéláé. Àánú rẹ̀ láéláé. Àánú rẹ̀ láéláé nínú ayé gbogbo wa. Àánú rẹ̀ láéláé. Àánú rẹ̀ láéláé. Fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo ń gbà lójúmọ́ látọ̀dọ̀ Jésù Olúwa. Kí lèmi ò fi fún? Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká fídíò dìbò ní Olúwa olóore. Àánú rẹ̀ yóò wá títí lódodo dájúdájú. Orin ni màá máa fi gbọ́ lọ́hùn ká. Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé. Olúwa ló nílẹ̀, ayé atẹ́kùn rẹ̀. Ẹ gbórí yín sókè, kọ́ba ògo wọlé. Bóyá ojoojúmọ́ ní káyọ̀ wá kún, ojoojúmọ́ ní káyọ̀ wá pọ̀. Abaniláyọ̀ jẹ́ má bayọ̀ wá jẹ́. Èdùmàrè bá wa máa jẹ́ sí. Onídòwú ti dé erédé. Àròyé níṣẹ́ ìbàkà, iṣẹ́ orin mo lóye mi. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Èdùmàrè gbéṣẹ́ rẹ̀ dìde o.
Tèmi, ẹ fi kalẹ̀ sí, ẹ jẹ́ a jọ gbádùn orin bàbá Dinobu, orin bàbá Dinobu l'Amẹ́ríkà, orin bàbá Dinobu. Olúwa, Olúwa, bá mi ṣe tèmi ò, ẹnu mi ti fẹ́. Olúwa, Olúwa, bá mi ṣe tèmi ò, ẹnu mi ti fẹ́. Ìwọ ló lè ṣe tèmi ò, bá mi ṣe. Báyé bá fẹjọ́ mi sùn ọ́, máma kó gbọ́. Bẹ́ṣù bá fẹjọ́ mi sùn ọ́, máma kó gbọ́. Olúwa gbọ̀nù ara, Olúwa gbọ̀nù ara, Olúwa gbọ̀nù ara, gbémi lékè àṣebí. Ọlọ́run Covenant, mo bẹ̀bẹ̀, má jẹ́ n fìbànújẹ́ lu ọjọ́ ayé mi. Ọlọ́run Covenant, mo bẹ̀bẹ̀, má jẹ́ n fìbànújẹ́ lu ọjọ́ ayé mi. Ọba tó fẹ́ mi ní tálẹ́ǹtì ayọ̀, ìwọ ni mo máa máa gbéga lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Torójoojúmọ́ là ń jẹja, ẹja ò tán nínú ibú, àṣẹ Ọlọ́run ni. Ojoojúmọ́ là ń jẹran, ẹran ò mà tán nínú igbó, àṣẹ Ọlọ́run ni. Gba Jésù lólùgbàlà káyé rẹ kó lè dára. Tó bá jórí ìgbàgbọ́ lẹ́ ń fẹ́, ẹ ránṣẹ́ pé onídòwú o. Máa kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi o, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi o, má ṣe kọjá mi. Oh Lord my God, when I in awesome wonder consider thy work thy hands has made, I see the stars, I hear the roaring thunder, thy power throughout the universe display. Then sing my soul, my Savior God to thee. How great thou art, how great thou art. Then sing my soul, my Savior God to thee. How great thou art, how great thou art. Power pass power, power pass power. Jesus, you are mighty, oh, power pass power, power pass power. Power that can heal you, power that can bless you. Orúkọ Ọlọ́run ló ga jù o, lọ́run àtayé. Power pass power, power pass power.
Ló yẹ kọ̀ọ̀kan mi máa yan, ó yẹ kẹnu mi máa kọrin ògo. Ọlọ́run ṣeun púpọ̀ fẹ́mi o. Ó yẹ kẹsẹ̀ mi máa jó. Ó yẹ kọ̀ọ̀kan mi máa yọ̀. Ó yẹ kẹnu mi máa kọrin ògo. Ọlọ́run ṣeun púpọ̀ fẹ́mi. Abẹ́ bá mi tọ́jú oní tèmi pàtàkì. Ṣìfìlẹ̀ kan ọmọ Bíléwú. New York City ló wà. Gbogbo ọmọ Bíléwú pátápátá l'Amẹ́ríkà, ní Naija, all over the world. Olóríire. Ọkọ̀ Adétutù o. Ọkọ̀ Adétutù o. Èèyàn mi Bíléwú. Ọkọ̀ Adétutù o. Àná wọn lọ́wọ́ mọ́dẹ̀. Ọlálẹ́kan. Àbúrò di méjì. Bíléwú. Ó ti ń tọ́jú mi bọ̀ ọjọ́ pẹ́. Brooklyn Connection, Bíléwú, Bilex. Èèyàn Táyé Lolú ọmọ Awópalà, ọkọ Fọlá. Ọmọ ọlọ́pàá mọ́jọ nílé Ọlálọ́mí, ìjàkadì kátàkìtì lóró wọn lọ́fà lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́. Ọ̀rẹ́ àwọn òṣèré l'Amẹ́ríkà, ní Naija, ní London, Ọlálékan ọmọ Bíléwú. Ẹ máa bá mi tọ́jú bàbá wa, bàbá Ọlálékan Bíléwú. Mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Ìgbà tẹ́mi rí àtàsìkò tẹ́mi rí iṣẹ́ ìyanu bàbá láyé mi. Ẹ mo jẹ́ Jésù mi lọ. Lẹ́kọ̀ọ́ ṣo jẹ́ lọ́pẹ́, jẹ́ bàbá lọ́pẹ́. Mo jẹ́ bàbá ọkọ̀ Adétutù ṣo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́. Bẹ́ẹ̀ mi bá ń ṣeré, mi ò máa rántí ẹ̀gbọ́n mi Adémọ́lá ọmọ Oyèfẹ̀sọ̀. Àwọn promoter, iṣẹ́ rẹ̀ ò ní ìṣẹ́. Ọmọ Ìkẹ́nẹ́ erékè níbi owó gbọ́ so. Ọkọ̀ Sọjí aná wọn lọ́wọ́. Staten Island Connection, Manhattan Connection, Adémọ́lá Oyèfẹ̀sọ̀. Adémọ́lá Oyèfẹ̀sọ̀. Máa bá mi tọ́jú Sọjí onítìẹ́ o. Bàbá Dèmó. A ní wọ́n ṣe kó bàjẹ́ kó bàjẹ́, dídán ló ń dán. Èèyàn mi ní bàbá Dèmó. Ẹ máa bá mi tọ́jú gbogbo wọn ní Staten Island ní New York City. Ọmọ Ìkẹ́nnẹ́ erékè ibi owó gbé ń so. Ẹ máa bá mi tọ́jú èèyàn mi, ẹ̀gbọ́n mi ní Alabama, alága àdúró, alága bẹ̀rẹ̀ o. Alága ìdúró, alága ìbẹ̀rẹ̀, Alaba Alabama, alága ìdúró, alága ìbẹ̀rẹ̀. Ẹ ṣé. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí àyà ẹ̀gbọ́n mi o, Màmá Wonder, ọlọ́wọ́ síbí. New York City náà ti ń gbé pawọ́ ẹ̀yẹ wálé. Màmá Wonder, Màmá Wonder.
Mama Wonder, Mama Michael, Mama Wonder, Mama Wonder. Mo rántí gbogbo ẹ̀yin èèyàn mi ní New York City. Mo rántí Ajalon Travel, Àjàlá. Mo rántí Dr. Àjàlá, ọmọ wọn ló gbòmọ̀ṣọ́ ògbómojúkú. Ó yá ká lọ, ó yá ká lọ sógbómọ̀ṣọ́. Ó yá ká lọ, ó yá ká lọ sógbómọ̀ṣọ́. Ènìyàn ńlá ló lÓgbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò mọ̀ ní bàjẹ́. Èèyàn ńlá ló lÓgbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ kò mọ̀ ní bàjẹ́. Tí n bá ṣeré mi lọ́wọ́, máa rántí gbogbo ẹ̀yin tẹ́ ń náwó fún wa lójoojúmọ́, àwa òṣèré. Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ ẹ̀kọ́, àmì àṣẹ, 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 àmì àṣẹ. Mo rántí iléeṣẹ́ Dayọ̀ Agboola rédíò TV. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa tún rántí Láìdé, olóòtú ètò àyọkà, ọmọ wọn ní Ìbàdàn, ọmọ wọn ní Gbọ̀ngàn. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣe decoration, ẹ ránṣẹ́ pé Láìdé. Bẹ́ẹ̀ bá ń fẹ́ oúnjẹ tó gbámúṣé ní patí, ẹ ránṣẹ́ pé Láìdé. Ọ̀rọ̀ pọ̀ Láìdé o, ọ̀rọ̀ pọ̀ Láìdé o, ọ̀rọ̀ pọ̀ Láìdé, ọmọ wọn nìbàdàn. Ọ̀rọ̀ pọ̀ Láìdé o, ó tún sọmọ wọn ní Gbọ̀ngàn. Kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ọláìdé, bóyá Láìdé, Láìdé, Láìdé ṣọmọ jẹ́jẹ́, Láìdé ò Láìdé, Láìdé ṣọmọ jẹ́jẹ́, Láìdé ò Láìdé, àwọn ni Láìdé. Bí n bá ń ṣeré mi, máa rántí àwọn tèmi Harrisburg, Pennsylvania. Mo rántí Ṣẹ̀san Fáfiolú, bàbá Fẹ́mi. Mo rántí ẹ̀gbọ́n mi Táyélolú, ọmọ owó ṣọ̀gá, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú màmá ẹ̀gbọ́n lábúlé. Tìrẹ ni o Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Lórí ètò ẹ̀bùn mi tóun ni mo wà yìí. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí bàbá wa Rómi níyì. Ọmọ wọn ládó Èkìtì, Ajíbọ́ Ọlọ́run sọ̀rọ̀ tó ń gbọ́. Ẹ máa bá mi tọ́jú bàbá wa. Olóòtú.
Àwa yóò máa júbà rẹ o bàbá. Àwa yóò máa júbà rẹ o bàbá. Ìwọ lọpẹ́ yẹ, Ọlọ́run mẹ́ta lọ́kan. Orin yìí ló yẹ ọ́. Àwa yóò máa júbà rẹ o bàbá. Jésù yé mo yé, Jésù yé mo yé. Jésù yé mo yé, Jésù yé mo yé o, Jésù yé mo yé. Mo ní bí mo lówó máa fi yan Ọlọ́run ọba Èdùmàrè, ọba tó dá mi. Bí mo lówó máa fi yàn ó bàbá dùnmídùnmí yé o bàbá. Yùngbàyùngbà káyé kó yẹ wá. Yùngbàyùngbà káyé dára fún wa. Yùngbàyùngbà káyé yẹ wá ká má mọ̀ sí o. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí àbúrò mi o. Ọmọ ìyá aládùá OYC Baltimore connection. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí Òtúgò. Òtúgò, Òtúgò, èèyàn Maxwell Òtúgò, èèyàn Fẹ́mi Ọ̀pálẹ̀kẹ̀ Òtúgò. Bí n bá ń ṣeré mi lọ́wọ́, máa rántí ẹ̀gbọ́n mi o. Adédàmọ́lá, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo. Adédàmọ́lá, àwo Quadri, ẹ̀gbọ́n Démọ́lá. Kò sẹ́ni tó lè yàrá sí ẹ kó má jìyà, kò sẹ́ni tó lè yàrá sí ẹ kó má. Ẹ máa bá mi tọ́jú òní tèmi. Ọ̀pẹ́lẹ́ngẹ́, alága ìbẹ̀rẹ̀, alága ìdúró, Ọ̀pẹ́lẹ́ngẹ́, aya alálà, pàdí mi o, alágo méjì connection, Makoko connection, alálà, èèyàn ajagun ní Chicago, alálà, alálà. Mo rántí ẹ̀yin Tèbúté Mẹ́ta connection. Mo rántí Chief Mudashiru ọmọdékúnlé. Ọmọ bàbá wa Ṣàìnà Muda, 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 Makoko connection, Muda, Muda, Ìwàyà connection, Muda, Muda, Sábò connection, Muda, Muda. Olóríire Dayọ̀ Agboola tiẹ̀ yàtọ̀ l'Amẹ́ríkà.
Bàbá ló ń ta.
Aláṣẹ Dayọ̀ Agboola rédíò TV. Kò mà ní bàjẹ́ fún ẹ láéláé. Adédayọ̀ Agboola. Kò ní bàjẹ́ fún ẹ láéláé. Adédayọ̀ Agboola. Bínúbínú kọ́ máa bínú.
Yes o.
Owó ọlọ́mọba ló ń gbé ọ̀gá.
Yes kẹ́.
Kò ní bàjẹ́ fún ẹ láéláé. Adédayọ̀ Agboola. Olóríire ọmọ wọn lẹ́kìtì kété. Ẹ ṣá máa mì ní kí o, ẹ máa ṣàkàdẹ́lì o. Ẹ máa ṣàkàdẹ́lì, ẹ máa mì ní kí o, ẹ máa ṣàkàdẹ́lì o. Olóríire ni. Gbogbo ẹ̀yin ọmọ Èkìtì l'Amẹ́ríkà, olóríire ni.
Ìyọra, ìyọra, ìyọra.
Yọ̀rọ̀ Èkìtì. Elédùmarè, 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 mo dúpẹ́ ọjọ́ ó ṣe o. Ó ṣe yẹ o Jésù Kristi ọmọ gbàgbé bàbá mi.
Mèmú àjírùbí mèmú àkèṣù lọ́nà mèmú agbórí ẹgbẹ́ mi àsúgbò rà mí o. Èmi ràn láàmú kàrà kọ́mọ òun náà wọ́n sókè. Èmi ràn láàmú kàrà kọ́mọ òun náà. Máyọ̀wá ọjà ọmọ ìwọ̀ràn láàmú kàrà kọ́mọ òun náà wọ́n rẹ̀ sókè. Èmi ràn láàmú kàrà kọ́mọ òun náà. Agboola ìwọ̀ràn láàmú kàrà kọ́mọ òun náà wọ́n rẹ̀ sókè. Èmi ràn láàmú kàrà kọ́mọ òun náà sókè. Bísí ń jẹ́ sí ìwọ̀ràn láàmú kàrà kọ́mọ òun náà wọ́n rẹ̀ sókè.
Èmi ràn láàmú kàrà kọ́mọ òun náà sókè. Ẹ wo, tí n bá stop ẹ̀, bàbá yóò ní dúró. Tẹ́ ẹ bá wojú aago yín, ọjọ́ ti lọ, àti ló more than 35 minutes. Kò yẹ kó gbà wájú 30 minutes lọ, ṣùgbọ́n bóyá dùn mọ́ wa yẹn, àlè kó mbẹ́. Ọlọ́wọ́ ọdẹ náà rí yẹn di magic finger dídóbù bàbá nìyẹn, ìlú bá mi ṣayé. Ẹ wo, ẹ jẹ́ fún wọn phone number yín, ẹ fún wọn phone number kẹsàn-án fún bàbá yín pàdé. Ìjẹ́ tí nígbà tá a tún máa mú àlejò míì wá sórí ètò wa, My Gift My Talent, ẹ̀bùn mi. Mo ní ẹ máa keep fit, ẹ máa enjoy ara yín, ẹ máa ṣá prapra.
Débọ̀dì ẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ pè mí l'Amẹ́ríkà, 347-337-8706. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe party, ìbàjẹ́nu ilé, ìbàjẹ́nu hall, ẹ ránṣẹ́ pọ̀ nílò o. Bàbá pẹ̀rọ, ẹ ránṣẹ́ pọ̀ nílò o. Bàbá Yomi, Bàbá Olúwa Káyọ̀dé, Bàbá Charles. Ká máa gbọ́ra wa láyọ̀láyọ̀. Ẹ̀yin la máa máa rí, ẹ̀yin la máa máa dé bá. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ká tún ríra láyọ̀láyọ̀, ká tún ríra láyọ̀láyọ̀, ká tún ríra láyọ̀láyọ̀, ká tún ríra láyọ̀láyọ̀. Lórí ètò ẹ̀bùn mi, ẹ máa bọ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ ṣèpolówó ọjà, ẹ máa pe ilé-iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV, wọ́n bá yín gbé sáfẹ́fẹ́. Ọ̀rẹ́ mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ọ̀rẹ́ mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ sílé iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV, máa bọ̀, Baltimore náà wà ó, máa bọ̀ nílùú Maryland, máa bọ̀, ọ̀rẹ́ mi máa bọ̀, máa bọ̀, pàdí mi máa bọ̀, máa bọ̀, olówó lówó pọ̀kú, máa bọ̀ ilé iṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV, máa bọ̀. Thank you, thank you. God bless you all. Ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, Olúwa ló fún mi. Ẹ̀bùn mi, my gift, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, Olúwa ló fún mi. Kò sẹ́ni tó lè gbà á mọ́ mi lọ́wọ́. Ẹ̀bùn mi, Olúwa ló fún mi. Kò sẹ́ni tó lè gbà á mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀bùn mi. Ó yẹ ká jọ gbádùn ètò ẹ̀bùn mi. Ó yẹ ká jọ gbádùn ètò ẹ̀bùn mi. Ọmọdé ń gbọ́, Obìnrin ń gbọ́, àwọn ọkùnrin wọ́n ń gbọ́. Wọ́n máa ń gbọ́ ní Ìbàdàn, wọ́n tún ń gbọ́ ní Gbọ̀ngàn, wọ́n ń gbọ́ ní New York City, wọ́n ń gbọ́ ní Kansas City, wọ́n máa ń gbọ́ ní California, wọ́n tún ń gbọ́ ní Chicago, wọ́n máa ń gbọ́ nílùú Dallas, wọ́n tún ń gbọ́ ní Georgia. Ètò ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ètò ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ètò ẹ̀bùn mi, ẹ̀bùn mi, ẹ̀bùn mi, my gift, ètò ẹ̀bùn mi. Ẹ má gbàgbé program Fire Must Fall, àdúrà ni kó o dẹ̀ wá gbọ́rọ̀ Ọlọ́run ní Baltimore lọ́dọ̀ Apostle Anthony Aládékọ́ba,